Hello, hello. Ẹ̀yin èèyàn mi, ó lágbára o. Wọ́n ní Ashley, Mariam àti Oletik, that is Ìyá Ìbejì àtọwọ́dá, páwọn mẹ́ta yẹn. Òun ni ìyá Nífà sọ pé wọ́n máa kúrò láàfin. Ó di dandan, wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n máa kúrò láàfin. Pé kò dìgbà pé kábíyèsí bó ṣe bí kábíyèsí ṣe wà ńbẹ̀ yẹn. Kábíyèsí gbọ́dọ̀ fọwọ́ sí, ó gbọ́dọ̀ fi gbogbo ara sí. Ṣé kìí ṣe pé bóyá ó dìgbà tí kí Ọlọ́run má jẹ́ á rí? Wọ́n ní ìyá Nífà sọ bẹ́ẹ̀. Ṣé ó dìgbà tí Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé wọ́n dìgbà tí wọ́n bá rí RIP ni wọ́n máa tó sọ pé kí wọ́n wá máa lọ. Fáwọn people yìí pé wọ́n fẹ́ pààyàn ni. Wọ́n ní gbogbo history wọn ò dá láàfin yẹn. Gbogbo nǹkan tó ti ń commit, pásìkò ti tó tán máa kúrò láàfin. Wọ́n fẹ́ banish wọn. Wọ́n ní wọ́n fẹ́ banish wọn ráúráú. Wọ́n ní ìyá Nífà bínú, ó sọ̀rọ̀ tán. Ó bínú tán. Ìyá Nífà ò ní sọ̀rọ̀ tán. Wọ́n ló bínú tán. Ṣé pé ó dìgbà tí tó bá ti ní RIP kí kábíyèsí tó sọ̀rọ̀? Àbí ìtumọ̀ yẹn páwọn ò ní gbà mọ́, pé wọ́n ti ṣe meeting, wọ́n ti ṣe gbogbo àwọn elders, gbogbo àwọn Ilé Ifẹ̀. Pé torí wọ́n ní àgàgà Ashley. Wọ́n ní Ashley pé èyí tó ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tó sọ pé òun fẹ́ gba kádàrá ọmọ yìí, ó fẹ́ pa kádàrá odidi prince, àrólé ọba, ó fẹ́ padà. Pé wọ́n ní ẹjọ́ yẹn, wọ́n ní ẹjọ́ Ashley pé ó ti kún, òṣùwọ̀n ẹ̀ ti kún àkúnwọ́ sílẹ̀. Wọ́n ló ti parí o, pé gbogbo àwọn tó ń ṣe ibi ní ààfin yẹn pé wọ́n fẹ́ banish wọn. Gẹ́gẹ́ bí allegedly bá ṣe gbọ́, wọ́n ní ìyá Nífà ló sọ bẹ́ẹ̀. Ah! Wọ́n ní báwo ni Ashley pé wọ́n fẹ́ take care up pé ìta Ashley ṣe lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Ẹ rí pé ọmọ ìtàn sọ pé ó sọnù, ó mọ bó ṣe jẹ́. Ashley oníwà jébè, oníwà alágàbàgebè, oníbékebèke. Ah! Wọ́n ròyìn. Wọ́n nítorí ẹ pé òṣùwọ̀n wọn ti kún, pé ìtumọ̀ tó ń ṣe láàfin, pé ìtumọ̀ kan tó ń ṣe láàfin tó ń fi tó ń dákẹ́ tó ń wò wọ́n. Tó bá máa banish wọn. Ashley àti àwọn mẹ́ta tó ń dárúkọ yẹn tó ń jẹ́ káàfin gbádùn, tó ń ṣe, wọ́n ń ṣe rádaràda, wọ́n ń hùwà ìkà, wọ́n ń hùwà apani, apààyàn. Àní tó bá tiẹ̀ tí wọ́n á ń sọ̀rọ̀ yẹn jáde ni wọ́n ò ní sọ pé àwọn kọ́ làwọn sọ, àbí àwọn kọ́ làwọn ṣe, wọ́n ṣàṣàrò yẹn. Ah! Wọ́n á máa gbọ́ wọ́n fẹ́ pa á, wọ́n fẹ́ ṣe é lẹ́nu wọn lórí, wọ́n ní àgàgà Ashley àti Mariam àti Tobi. Ah! Wọ́n ní ó lágbára pé lè pọ̀ gan-an. Tí wọ́n sọ ní ààfin pé lè ti pọ̀ jù fún àwọn people yẹn. Tó pọ̀, tó pọ̀ jù. Wọ́n ní Ashley pé wọ́n ti take up ọ̀rọ̀ yẹn. Bó ṣe lọ mú ọmọ ẹ̀, ibi tó sọ ọmọ ẹ̀ sí, ó yìí máa sọ. Ibi tí tó fẹ́ lọ change kádàrá destiny Tadéníkàwò, pé gbogbo ẹ̀. Ah! Pé báwo làwọn ṣe fẹ́ máa wo irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé tó ní ààfin. Wọ́n máa ti bààfin jẹ́. Wọ́n máa fẹ́ dàrú tán. Wọ́n máa fẹ́ gba oyè lọ́wọ́ kábíyèsí. Wọ́n máa fẹ́ try láti dethrone kábíyèsí. Wọ́n ní ju gbogbo àti gbogbo àwọn alàgbà, àwọn elders ìkà tó ń mí ẹ̀mí ìkà, ẹ̀mí ìkà sí kábíyèsí, pé gbogbo wọn pátápátá wọ́n ti ṣàṣàrò lórí wọ́n fẹ́ banish wọn. Wọ́n ní ìyá Nífà, pé nǹkan tí ìyá Nífà, ó gbẹnu ìyá Nífà tán o, pé this time around Wọ́n ní gbogbo àwọn tó fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe ṣíkàṣíkà tó máa fi ata sí lójú. Ah! Wọ́n náà máa bẹ̀rẹ̀. Wọ́n ní ojú àánú ti fọ́, tìkà ló kù o ní ààfin yẹn. Wọ́n ní kẹ́ tó wá wo èyí tí Mariam tún ń ṣe. Hey, wọ́n láṣìírí Mariam kan ń tú lójoojúmọ́ ni. Wọ́n láṣìírí Mariam ń tú lójoojúmọ́ ni. Because wọ́n gbẹ́kẹ̀lé oògùn wọn, wọ́n gbẹ́kẹ̀lé òtúmọ̀pọ̀, wọ́n gbẹ́kẹ̀lé nǹkan tó ń bọ láàfin. Wọ́n ní èèyàn, enough is enough. Oh my God. Wọ́n ròyìn nǹkan tí àwọn mẹ́ta, wọ́n ní àgàgà, wọ́n ní àwọn mẹ́ta yẹn, Mariam, Ashley àti Ìyá Ìbejì àtọwọ́dá. Wọ́n ní nǹkan burúkú kún wọn wọ́ wọn. Wọ́n ní Mariam sì pé àṣírí ẹ̀ ti tú. Gbogbo bó ṣe wọ́n sọ pé Toronto ló bímọ sí. Gbogbo plan ẹ̀, gbogbo bó ṣe mú, bó ṣe gbogbo arrange. Wọ́n ní gbogbo àṣírí yẹn ti jáde. A kàn tí gbé, wọ́n tí fún wa ní details. But à ń gbọ́ fìrìfìrì. Ẹ gbélé gbọ́. Ṣé ẹ mọ̀ pé nothing goes for nothing? Kò sí bó ṣe, wọ́n ní kò sí, wọ́n ní gbogbo nǹkan tí èèyàn bá ṣe ní kọ̀kọ̀, tọ́lọ́run bá máa mú wọn, orí òrùlé, wọ́n máa ti ṣe gbangba yàwó, tó máa táṣìírí ẹ̀. Ha! Wọ́n ní Mariam sọ pé nǹkan tó bá máa fẹ́ ní ààfin yẹn lòun máa fún un. Nǹkan tó bá máa gbà ló máa fún un. Wọ́n ní kí òun lọ ṣe paternity, níbo náà tí ń ṣe. Wọ́n ní kí òun lọ ṣe DNA, ó ní níbo náà tí ń ṣe. Ó dá tún lọ sí Ifá shrine tí wọ́n ní lá. Ó ló fẹ́ bá kábíyèsí fa nǹkan kan. Hey! Wọ́n ní ìyá nífa wọn tí gbogbo wọn pátá, wọ́n kọ́ ní gbogbo wọn ò ní sùn. Wọ́n kọrí sójú kan pé àbùkù tí ń kàn wọ́n. Wọ́n lábùkù tí ń kàn wọ́n gidi gan. Hey! Ah ah. Wọ́n ní tí ẹ bá gbọ́ secret Mariam pé ẹ sá lebelebe. Gbogbo àwọn tó ń bá ṣàjọyọ̀, gbogbo wọn náà máa bá, gbogbo wọn pátápátá náà bá kẹ́dùn pé ẹ́. Ṣé ẹ mọ̀ pé bí Ọlọ́run ò tí ì dé sí wọn. Tọ́lọ́run bá dé, àwọn Ògúnjàre, àwọn Ifá shrine, àwọn egungun shrine, wọ́n ní gbogbo wọn, wọ́n plan, wọ́n lérí, wọ́n léka. Ah! Wọ́n ròyìn, nǹkan wà ní ààfin yẹn, kọ́lọ́run kó gbà wá, kọ́lọ́run kó ṣàánú kábíyèsí. Àbí ìtumọ̀ eléyìí? Ah! Táwọn eléyìí ti pọ̀ jù. Àwọn eléyìí ti pọ̀ jù. Láyé àtijọ́ gan tó ń ṣe tí, ṣé ẹ mọ̀ pé ìtàn, oríṣiríṣi ìtàn wà ní ààfin ọba láyé àtijọ́. Kì í ṣe tí wọ́n yìí ní number one. Tí wọ́n yìí, tí kábíyèsí ṣe yìí, tó lọ kó ìyàwó gbogbo wọn pátá, gbogbo wọn pátá ṣàṣà ní ẹni tí ó plan evil fún kábíyèsí. Kì í ṣe ìfẹ́ ní kábíyèsí fi fẹ́ wọn. Kì í dẹ̀ ṣe pé ojú lásán ni kábíyèsí fi fẹ́ wọn. Pẹ̀lú gbogbo ìtàn ṣe yẹn, wọ́n ní wọn ò ní mú jẹ o. Wọ́n ní ìyá nífá ní wọn ò ní mú jẹ. Pé gbogbo wọn ti jọ wọ ṣòkòtò kan náà ní ààfin yìí. Pé ìtumọ̀ eléyìí, ìtumọ̀ eléyìí, Ashley ṣe tiẹ̀, ó fẹ́ mú jẹ. Tóbi náà, òun náà ṣe tiẹ̀, ó fẹ́ mú jẹ. Wọ́n láṣìírí o. Ṣé rí ti Mariam yẹn, ó wá fọ́ gbogbo ẹ̀ yángá. Wọ́n ló fọ́ yángá. Wọ́n níbi tó ti rí ọmọ. Pé surrogacy ló ṣe o. Gbogbo plan ẹ̀. Wọ́n sọ wípé àwọn tí Toronto ti mú result kan wá fún kábíyèsí. Wọ́n ní result yẹn ṣẹ̀ṣẹ̀ dé lánàá. Ṣé ẹ mọ̀ pé àwọn kì í ṣiṣẹ́ wa láàbọ̀? Ẹ gbọ́ wìnrìnwìnrìn, ẹ̀yin èèyàn mi. Mo ní kí n sáré gbé ìborin sí etí gbọ́ wa. Ẹ gbọ́ wìnrìnwìnrìn ní nǹkan táwọn people yẹn ṣe. Ẹ̀hẹn. Ẹ ṣé ẹ̀yin èèyàn, ẹ bá share, ẹ bá like, ẹ bá subscribe. Kí ẹ bá fi tó kù sí comment section. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ̀yin tẹ máa ń ṣe nà láì nà láì. Ó dìgbà náà ná. Àṣírí ti tú o, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrà adìẹ. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn mi. Ẹ bá mi share, ẹ bá mi like.
Kẹ́ ẹ bá fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Jésù Olúwa wa. Àmín.